Bàbá rere ni bàbá náà, bàbá gidi, bàbá tó jẹ́ pé bí èèyàn bá bẹ́kún dọ́dọ̀ wọn, á nù, á rẹ̀ lẹ́kún. Ní bàbá gbogbo family ni bàbá nífẹ̀ẹ́, àǹfààní tá ti jẹ lọ́dọ̀ bàbá. Irú inú ọgbà tá wà yìí, 200 hours of unit ní gbogbo ilé tó wà níbí báyìí. So bàbá ṣe tó jẹ́ pé àwọn míì tó ní kápá láti kọ́ tiwọn, bàbá kọ́ tiwọn fún wọn. Wọ́n gbé dókè, wọn kọ́ gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ fún wọn, wọ́n tún fowó tẹ̀ nídìí.
Èmi ò lè sọ iye àǹfààní tèmi ti jẹ lọ́dọ̀ ẹ o, torí àbúrò bàbá mi ni àìmọye, torí èmi ò lérò pé mo lè kọ́lé láyé mi, ǹdẹ̀ kọ́lé, ó ṣe é nú ẹ̀, mo parí ìpín tó kù.
Gbogbo ibi tá à ń gbé yẹn, ó fún wa ní, ó fún wa ní, kò gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Ọba bíi irú ẹ̀ ò sí. Nǹkan tó ṣe fún irú àwa yìí, ó kó kékeré o.
A very fine person indeed, very affable, very, very jovial, very compassionate, very intelligent. He may look ordinary, but very, very intelligent. And someone that I think Lagos will be lucky that we have. And in his position, ably assisted by his late brother, Alaba, the development of Iru land has been phenomenal. And the development is still going on, and we are proud of it.
Oba Idowu Abiodun Oniru personally spearheaded the struggle for the creation of Iru Victoria Island Local Council Development Area. As if not enough sacrifice, he continually gives financial support to the LCDA whenever the need arises. One instance that readily comes to mind was when the Obasanjo's administration withheld the Lagos State local government funds. Kabiyesi again came to the rescue.
To God be the glory where we are today, Iru Victoria Island LCDA. And there's nothing like that in the whole of Lagos State. There is no local government that has the indigenous name added to the local government. I remember vividly some years back, this solar street lights, even before it's known to everybody, it's been here. And up to today, we are still using it. He powers it with his own money. He did everything.
This is a man, a Kabiyesi, that all it stands for all the day is development. We know of some places where a lot of Kabiyesis will be going to probably ask for the money of the local government, but it is not with him. And he did that a couple of times, even when the local government started. When we ran into financial problems, we ran back to him, he helped us out.
Royal Majesty gives at will as if giving is about getting out of vogue. He gives houses, automobiles, money, and all. His large-heartedness earned him the alias Raw Cash in his heydays.
I thought to myself, do I want to be a banker? I definitely don't want to be a lawyer, and I don't want to be a doctor. But my father was a civil engineer, and he had a nickname back then called Raw Cash. It means that he has a lot of money to play with, right? So in order for him to have a lot of money to play with, and he's a civil engineer, why can't I be the junior Raw Cash and also be a civil engineer? Hence, the beginning of my career.
Of course, certainly in all ramifications, take even from the development, physical development, or the revolution in that area. You can see the touch already there. And again, that is part of what I would consider to be selflessness on the part of His Royal Majesty. Because rather than concerning himself how to make money here and there for his own personal needs and all those ones, he believed that things must be done collectively. And to a large extent, if you see the development that we are witnessing in that area, you will know certainly that it must be a man of vision and mission.
This is the palatial palace of His Royal Majesty Oba Idowu Abiodun Oniru. He calls the shot from here, with the retinue of his white cap chiefs and Baales. He holds traditional functions with the family members every 9 days here, called the Ose Iga and Ose Elegba respectively. He also mediates and settles disputes amongst family members. Kabiyesi attends to family members personally on such days.
Culture, ìṣẹ̀dálẹ̀, ká tó ṣe nǹkan kan, à gbé fálẹ̀, à dáfá. Ifá ni àwọn bàbá wa mọ̀ tó ń sìn kóyìnbó tó dé. Nǹkan kan adìẹ ti ń jẹ kí gbàdo tó dé. Ní tí gbogbo àwa ọmọ tó tí àwọn bàbá ńlá wa tẹ̀lé ọ lọ́ fi wọ̀lú ìlú yìí, gbogbo wọn kọ́ ló wọ́n bí o. Ìdajì ti kú sọ́nà o, kó tó kọ́ ọmọ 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 o, kó tó kàn wá yìí o. Ìṣẹ̀ṣe ó jẹ́ nǹkan pàtàkì láyé yìí téèyàn ò gbọdọ̀ fi ọwọ́ rọ́ sẹ́yìn. Ìṣẹ̀ṣe ó jẹ́ nǹkan pàtàkì pàtàkì gan gidi. Ta nígbàgbọ́ nínú ẹ̀. Tó bá ní ìgbàgbọ́ sí nǹkan tó ń ṣe, gbogbo ohun tó ń béèrè yẹn á máa dàbí idán. Yes. Tó bá nígbàgbọ́ sí nǹkan tó ń ṣe pé nǹkan tí mo ń ṣe yìí o, the outcome of it will be very good, will be successful. Wọ́n á ní bóyá billionaire ni, millionaire ni, this and that. Wàá jẹ, wàá mu.
A successful farmer, Oba Idowu Abiodun Oniru can boast of one of the biggest farmland in Nigeria where he plants. He cultivates his harvest and distributes the produce free to members of the family, residents and tenants.
Iṣẹ́ àgbẹ̀ jẹ́ iṣẹ́ pàtàkì tó yẹ pé òun ló máa mú, òun ló fún wa ní jíjẹ àti mímu. Wà ní rọ́pa fúnra wa. Nígbà tí a lè tún dàgbà, ta tún bá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣèlú tó tún kìlọ̀ fún wa pé ẹ tẹra mọ́ iṣẹ́ àgbẹ̀ lórí ilẹ̀ wa. Iṣẹ́ la fi ń dẹni gíga. Iṣẹ́ yẹn kì í ṣẹ̀ṣẹ̀, iṣẹ́ ni. Wàá múra, wàá roko, wàá kọbè, wàá gbọ̀n gbì, wàá ṣe. Kò sí nǹkan tó tẹ́ mi lọ́rùn láti ṣe tó tó iṣẹ́ àgbẹ̀.